Ààrá sánpa Bello níbi tó ti ń ṣàkóso eré bọ́ọ̀lù lọ́wọ́. Àfi bí ẹni pé wọ́n rán àrá ọ̀hún sí i ni gbàù tí àrá ọ̀hún dún lójijì ló sánpa olóògbé Mustapha Bello níbi tó ti ń ṣàkóso eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kan lọ́wọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹfà yìí ní ìpínlẹ̀ Niger. Aláròye gbọ́ pé alákòóso tí wọ́n ń pè ní rẹfirí gidi ní Bello kó tó pàdé ikú òjijì yìí. Ó wà lára àwọn rẹfirí tí àjọ tó ń ṣètò àkóso eré bọ́ọ̀lù nílẹ̀ wa NFA máa ń lò lákòókò tí ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá bá ti ń wáyé. Bello, ẹni 40 ọdún, la gbọ́ pé ó pàdé ikú òjijì lákòókò tó ń ṣàkóso ìdíje bọ́ọ̀lù kan lọ́wọ́ ní pápá ìṣeré ìdárayá iléèwé kan tó wà nílùú Madala, ìpínlẹ̀ Niger. A gbọ́ pé ó kù díẹ̀ kí sáà àkọ́kọ́ ìdíje bọ́ọ̀lù ọ̀hún wá sópin ní òjò kan bẹ̀rẹ̀ sí rọ̀, èyí tó mú kí àwọn agbábọ́ọ̀lù tó ń kópa fi sọ pé kí alákòóso náà dáwọ́ ìdíje ọ̀hún dúró, ṣùgbọ́n tí Bello sọ pé kí wọ́n gbìyànjú kí wọ́n parí rẹ̀. Bí wọ́n ṣe parí sáà náà tán ní òjò ọ̀hún kò sì tètè dáwọ́ dúró ló mú kí Bello jáde síta lórí pápá ìṣeré ọ̀hún tó sì ń gba àwọn agbábọ́ọ̀lù ọ̀hún níyànjú pé káwọn pàápàá bọ́ síta láti wá máa gbá bọ́ọ̀lù wọn lọ. Níbi tó ti ń bá àwọn kan sọ̀rọ̀ lọ́wọ́ ní àrá burúkú kan ti sán lójijì tó sì sánpa Bello níbi tó dúró sí. Lójú ẹsẹ̀ náà sì ni àwọn agbábọ́ọ̀lù gbogbo àtàwọn èrò ìwòran ti sálùgbẹ́ nítorí ohun tó ṣẹlẹ̀ sí Bello yìí ó ṣàjòjì sí wọn gidigidi. Nígbà táwọn kan sì máa gbìyànjú láti gbé Bello lọ sí ọsibítù kan nínú ìlú náà fún ìtọ́jú, àwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ lọ́jọ́ náà sọ pé òkú Bello ni wọ́n gbé wá sọ́dọ̀ àwọn o, kì í ṣààyè. Wọ́n ní àwọn ẹbí Bello wọ́n ti lọ sin òkú olóògbé náà ní ìlànà ẹ̀sìn Islam. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.